العتبة الآخرة. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ومولانا محمد عبده ورسوله. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún Ànábì wa Muhammad. Ajẹ́rìí wípé lẹ́yìn Ọlọ́run kò sọ́ba míì máa fọlọ́run. Ajẹ́rìí pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrúsìn Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run ọlọ́mọsà mọ́ bá Ànábì wa Muhammad náà. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Jẹ́mọ̀ kalẹ̀ yóò kí tí ò ní kí mi ma ọlọ́mọsẹ̀lẹ̀ láti máa fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Bàbá Abdul Jalil Fọlá mẹ́jọ wọn máa padà sí aburú. Alájí wa Harun Ibrahim, Alájí wa Ahmed, Alájí wa Ọ̀túnba, Alájí wa Abdul Latif. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ọlọ́mọdé àpàdé máa yé lára o. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Afáwa bàbá wa Fadilatu Sheikh Abdullahi Alilawi, mẹ́jẹ máa padà sí aburú. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Afáwa Ridwanullah, ọlọ́mọdé kẹ́ máa padà sí aburú. Gbogbo ẹ̀yin afá àtàjọ́ jọ́sìn fọlọ́ láàyè yìí, ẹ̀yin afá àlùbáríkà yìí, afáwa Ali, afáwa Abdulsalam, ọlọ́mọdé máa padà sí aburú. Gbogbo ẹ̀yin yá wa, mọ̀jẹ̀ fojú sunkún àwọn ọmọ yìí o. Àlùbáríkọ́lá Ànábì wa tí jẹ́ Muhammad. Ọlá bisimilahi Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Gbogbo ẹ̀yin jàmáà wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká kíyèsí ilé wa. Ìsìláàmù kásẹ̀ ńlẹ̀ lé kálukú o. À ń bẹ lónìí, níbo la bá Ìsìláàmù dé nílé wa? Ǹjẹ́ bá a bá kú síyàwó òní lọ pàtẹ́wọ́ ṣọ́ọ̀ṣì? Bá a bá kú lójijì, ṣé wọn lé mọ́ ọmọ wa lọ sí ṣọ́ọ̀ṣì? Ẹ jẹ́ á kíyèsí tá à ń fẹ́ lóbìnrin, ẹ jẹ́ á kíyèsí àwọn ọmọ wa, ẹ jẹ́ á kíyèsí ra wa. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Ọlọ́run jẹ́ ká máa padà sí aburú. Àlùbáríkọ Ànábì wa Muhammad. Akí Alájí wa Ọ̀túnba wípé káàbọ̀. Ọba tí yóò fi sọ rẹ̀ sọ yín lọ, ọtọ́ wa sọ yín dé. Gbogbo ìbádà tẹ lọ sí ilé tọ́nà sọ pé yẹn kò ní débẹ̀ kọ́mọ́tẹ̀ ní fàyàbalẹ̀. Ọlọ́run mọ́ta ìgbà ní ìbádà fún yín. Àlùbáríkọ Ànábì wa Muhammad. Gbogbo àwọn tí ń gbèrò báwọn náà múra jì lọ́wọ́ báyìí nínú àwọn jàmáà wa, ọlọ́mọta bá fi iṣẹ́ sọ yín o. Àlùbáríkọ Ànábì wa Muhammad. Tọ́ gbogbo àwọn tí àwọn náà jẹ́ ẹ̀rọ rẹ̀ pé áá kò fẹ́ dà lájì. Ẹ̀yìn bá Ànábì wa Muhammad. Kọ́lá bẹ́ẹ̀ yẹn lọ múra lẹ́mẹ̀wàá bí o ti lọ bí o ti ṣe ájì kò tí ì dà lájì. Ẹ̀yìn bá náà ti kí ló ń dùn. Ọlọ́wọ́ mọ́sá ṣe ní ọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, Abẹ́lẹ̀ Amin, onílọ́jọ́ bí ẹ̀. Ẹ̀rọ afẹ́ bá ń ka fati àkàkùn Ọlọ́run mọ́ sí ọdún ìlọ́dún kan tó kù tí ó fi dágbére fáyé o. Bisimilahi Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ọba àdìjọ́ mẹ́jọ yọmọ jọjọ bíi tèmi náà. Ẹ̀yọ́ bá níbo Muhammad. Jọ́ mẹ́jọ yọ àmọ́ ṣe déédéé jọ́ tèmi náà wáyé. Tọ́ ìwọ jẹ́mọ̀ tó bá wá á fún yín ní sẹ́gun. Ẹ̀yọ́ bá níbi kí ló ń dùn. Bẹ́ẹ̀ bá ti rí sẹ́gun ẹ̀kẹ́ bá jẹ́ àfẹ́mi náà. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Mo wá bẹ̀ gbogbo jàmáà lọ́kùnrin àti lóbìnrin. Tába ti mọ̀ pé ìjọ Fọlárìn ni wá, mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Mo fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Mo tún fi Ọlọ́run àti Ànábì wa Muhammad bẹ̀ wá. Ẹ jẹ́ a máa dé, ká máa tètè dé. 2:30 la fẹ́ máa kírun. Ó wá pé àràrà rẹ̀ ní kò ní kọjá ìṣẹ́jú 5 tí ọmọ ilé. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Gbogbo àdéhùn tọ́lọ́run bá wa náà sí, Ọlọ́run bá mú ṣẹ o. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربنا رب العزة عما يصفون. والسلام على